Boys on stage, men on stage. Akolawole, the dancing floor is for you. Ṣé kí n máa bọ̀ ní? Ó dà sà. Ẹ jọ̀ọ́ bọ̀dá Kọ́lá, ẹ máa bọ̀. Ẹ má jẹ́ kí Bóyè máa náà tí. 6 o'clock ni wọ́n máa pa iná hall tá a wà yìí. Ṣùgbọ́n mo mọ̀ pé alájà ẹlẹ́rù wà bí kò lè ṣẹlẹ̀.
Láti bí délùú London, Ọlọ́wọlé láti bí l'Amẹ́ríkà, Àkànní o. Ànàbí ọdún, ọkọ̀ sábò, tọ́jú bọ́lá, bọ́lá ṣọdún mi, ara ilé mi. Ọláwọlé bá mi ìbáyọ̀ fún. Benjamin ló sọ̀rọ̀ ẹ̀ àti ABC ọkọ̀ kìí ṣe ara. Bàbá Déjì ọ̀pẹ̀ báńkì Kọ́láwọlé mẹ́fẹ́ ní kọ̀ọ̀kan Èdùmàrè fún ẹni ọ̀jẹ̀. Ẹ̀kọ́ tóbi bóyá lọ kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀ọ̀kan. Orí ló ní ṣe. Ẹ̀dá ọba orí ló ní ṣe. Ọtọ́jú mi lọ́jọ́ tó sí abẹ́. Lórí ìbàdí ó já nínú ọ̀la ẹ̀. Ó ṣe ti Kọ́lá wọlé. Ọkọ̀ jáde tọ́jú lọ́dọ̀ sí i. Abíọ́dún àná wọn nílọ láì nígbà. Àbí tọ́jú abẹ́ sí ti. Kọ́lá wọlé o. Owó bàbá méjì díje pàtó. Kò bá mi tọ́jú ọkọ̀ pàṣẹ pẹ̀lẹ́ mi. Kọ́lá wọlé bàbá ní ìbejì ńlẹ̀. Kọ́lá inú inú bàbá mi. Àkàṣàkó pẹ̀gàn pẹ̀gàn kọ́ máa pẹ̀gàn. Ẹ̀kọ́ bíi Lisa inú inú bàbá inú. Kọ́lá wọlé. Pẹ̀gàn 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 pẹ̀gàn. Bàbá méjì ọ̀pẹ báyìí. Inú tó wúlẹ̀ tó fẹsẹ̀ ẹ̀jẹ̀ o. Kí ló fẹ́ fọlọ́wọ́ ẹ̀ ṣe? Ìtàkùn tó ní kéré má jòkè àlọ́. Kọ́lá wọlé o. Ó ṣe bí lòun ṣe bí mọ́jọ́.
Hello guys, this is Narita Art Gallery. Narita Art Gallery. For those people who is fans of a art, design art, sketching art, you see, very beautiful picture. See, very beautiful picture. This is a very good, see, very good art for the lovers of art. You see, beautiful art. This is TIMOKSTARBOY Channel Blogs on Facebook. Please follow us up. We show you anything you want to see. Anything you want to see, we show it to you. We have your time to give you the pleasure you want. TIMOKSTARBOY Channel Blogs. On YouTube, TIMOKSTARBOY Reality Talk TV. You see very beautiful art. Wonderful.
Wonderful. See? See the art? Very good. So cool. So beautiful. So beautiful. This is very, very view. Nice one. Nice view. We give it to you anytime, any day. The pleasure is us. The pleasure is us. Look at this one. The cat and the baby. The big cat and the baby. See another one. Very marvelous. We're at Narita Airport Art Gallery. Oh, so wow. So wow. You can see beautiful one. Yeah. Nice combination. Nice combination. Wow. I love this one. Yeah. You can see. Nice view. Nice view. Very cool, yo. I give you the pleasure you want. We are the shopping and dining. See the lobby? Yeah. I'm going on a journey. I'm going on a vacation. Long one. It's going to take a month. So let's get into it. We get into the job. I'm going for the sightseeing and for the occasion. You see, this is a beautiful airport. Narita Airport, Terminal 1. You see, everything is cool here. Everything is cool here. Everything is cool here. You see the escalator? This is the escalator. Going up and down. Beautiful. So beautiful. Okay, see you, y'all. I'll be right back. Make a peace. Love y'all. Have a wonderful time. Bye. Yeah, I'm back again. I'm back again, guys. This is your TIMOKSTARBOY, Reality Talk TV. Yeah. So this is inside the Narita Airport. You can see this is checking. Oh, it's a counter. Counter for departures. See a lot of people lining up. There's a lot of people today. Some they are going to China, some they are going to Korea, some they are going to Singapore, some they are going to Africa. They are going to Africa, Ethiopia. Some they are going to Canada, some they are going to UK, London. Some they are going to France, and some they are going to Holland. You see, we have a beautiful airport. This is Tokyo Airport, Narita. See the departure? This is the departure with the gate we're going in, the check-in. Check in your baggage. Make everything okay. Nice. Nice view. You see, as you can see, everything is for life, real. No funny, no hanky-panky.
We are doing a business here. Go track. They say fast track. Very beautiful and very large airport. Shopping and dining. It's a beautiful, beautiful city. Beautiful airport. Beautiful country. You can come and visit anytime, any day. We are live here, y'all. I'm going on vacation. In about 1 hour, we will depart. We will depart. We are going to vacation. We work hard. It's time for enjoyment. It's time for vacation. It's time to enjoy our life. This is the life we're supposed to be living. This is the life we're supposed to wish for ourselves. This is what the life is all about. Unless if you were denying the life. Don't deny the life, so that the life will not deny you.
Please, this is taking a passenger Beijing departing on KLM flight 805 to Bangkok.
You see, beautiful everywhere. Beautiful structure.
Passenger Marowski, passenger Marowski James Sir, passenger Marowski, passenger Marowski James Sir.
Nice building. Shopping, dining,
Please proceed to the check-in counter on the fourth floor immediately.
duty free.
Thank you.
Okay, I see you later. See you later. Take care. Have a nice weekend. Bye. Bye, fans.
Àti dúró fún mi kànga, ìyanu ni. Àti bẹ̀rẹ̀ fún mi kànga o, ìyanu ni. Àti aṣákòóta olórí àti bẹ̀rẹ̀ fún mi kànga o, ìyanu ni. Àti dúró fún mi kànga o, ìyanu ni. Àti bẹ̀rẹ̀ fún mi kànga o, ìyanu ni. Bóyá ọ̀nìyàn ṣe bí ọlọ́run, ọdún lè bọ́ sí bàbá bá mi ṣe. Wọ́n ní bí ó sì ta wọ́n ní, wọ́n ní kò lè bọ́ sí láíláí. Wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá bá mi ṣe. Wọ́n ní kò sáyé lóko, ó má yẹ fún mi lóko. Ó gbọ́kọ̀ wọlé, ìyanu lórúkọ rẹ̀. Wọ́n ní kò sáyé lóko. Ọláwọlé o, ọba lọ́la. Wọ́n ṣe padà wọ́n ṣe, wọ́n kò ní ṣekú lọ́wọ́. Wọ́n kò ní ṣekú lọ́wọ́. Wọ́n yà kó ọjọ́ tájọ́ dídì ọkọ̀ ní wọ́lọ́. Ó sanwó